A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a tún ní lónìí. Òní tó jẹ́ ọjọ́ Jímọ̀, ọjọ́ 11 nínú oṣù keje ọdún 2025. Ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ òyìnjú yìí, inú wa dùn láti sọ fún yín pé òní jẹ́ ọjọ́ ayọ̀ pàtàkì nínú ayé àwa olùsọ ọ̀rọ̀ yìí, nínú èyí tí arákùnrin wa àlùfáà onímọ̀ ẹ̀rọ Adéṣeyẹ Adépọ̀jù tí wọ́n ń ṣe ọjọ́ ìbí wọn lónìí. A gbàdúrà fún pé ọ̀pọ̀ rẹ̀ lẹ́ṣẹ̀nú ayọ̀ àti àlàáfíà. Ará ilé, ẹ bá kọrin pé ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ, ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Orí ọ̀rọ̀ wa tòní wípé má ṣe ṣàìmọ̀ràn àwọn àgbà tì, má ṣe ṣàìmọ̀ràn àwọn àgbà tì. Àwọn sì máa kà láti Sámúẹ́lì kejì orí ìkejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12. Ṣáájú ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ pé ìwọ ni ó fún wa ní oore ọ̀fẹ́ láti di òní, pàápàá jùlọ ọ̀kan lára wa tó ń fi ògo forúkọ rẹ fún ọjọ́ ìbí wọn lónìí. Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti lọ nínú ọ̀rọ̀ yìí, ẹ̀mọ́ mi sí wa.
Àmín.
Bá wa sọ̀rọ̀, kárí àánú gbà nítorí ìtòyè Jésù Kristi Olúwa wa.
Àmín. Sámúẹ́lì kejì, abẹ́rẹ́ orí kejì, abẹ́rẹ́ kíkà láti ẹsẹ̀ 12. Gbọ́rọ̀ Olúwa. Abneri ọmọ Neri àti àwọn ìránṣẹ́ Iṣboṣeti ọmọ Sọ́ọ̀lù sì jáde kúrò ní Mahanamu lọ sí Gibeoni. Joabu ọmọ Seruiah àti àwọn ìránṣẹ́ Dáfídì sì jáde, wọ́n sì jọ pàdé níbi adágún Gibeoni. Wọ́n sì jókòó, ẹgbẹ́ kan ní apá ìhín adágún, ẹgbẹ́ kejì ní apá kejì adágún. Abneri sì wí fún Joabu pé, jẹ́ kí àwọn ọmọkùnrin dìde nísinsìnyí, kí wọn kí ó sì ta bọ́rọ́ níwájú wa. Joabu sì wí pé, jẹ́ kí wọn kí ó dìde. Nígbà náà ni àwọn 12 nínú ẹ̀yà Benjamin tí í ṣe ti Iṣboṣeti ọmọ Sọ́ọ̀lù dìde, wọ́n sì kọjá sí ìhà kejì. 12 nínú àwọn ọmọ Dáfídì sì dìde, olúkúlùkù wọn sì di ọmọnìkejì rẹ̀ ní orí mú, olúkúlùkù sì tẹ idà rẹ̀ bọ ẹnìkejì rẹ̀ ní ìhà, wọ́n sì jọ ṣubú lulẹ̀. Nítorí náà ni a sì ń pe orúkọ ibẹ̀ ní Hekati-Hasurimu tí ó wà ní Gibeoni. Ìjà náà sì kan gidigidi ní ijọ́ náà, a sì lé Abneri àti àwọn ọkùnrin Israẹli níwájú àwọn ọmọ Dáfídì. Àwọn ọmọ Seruiah mẹ́tẹ̀ẹ̀ta sì ń bẹ níbẹ̀, Joabu, Abiṣai àti Asaeli. Ẹsẹ̀ Asaeli sì fẹ́rẹ̀ bí ẹsẹ̀ àgbọ̀nrín tí ó wà ní pápá. Ẹsẹ̀ 23. Ṣùgbọ́n ó kọ̀ láti padà. Abneri sì fi odi ọ̀kọ̀ gún un lábẹ́ inú. Ọ̀kọ̀ náà sì jáde ní ẹ̀yìn rẹ̀, ó sì ṣubú lulẹ̀ níbẹ̀, ó sì kú ní ibi kan náà. Ó sì ṣe gbogbo ènìyàn tí ó dé ibi tí Asaheli gbé ṣubú sí, tí ó kú sí, sì dúró jẹ́. Joabu àti Abiṣai sì lépa Abneri, ọrùn sì wọ̀ ọ́, wọ́n sì dé òkè ti Amma tí ó wà níwájú Gia ní ìhà ijù Gibeoni. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Má ṣe ṣàìmọ̀ràn àwọn àgbà tì. Ẹsẹ̀ Ọlọ́run tí ò ní fi hàn wá pé ó léwu púpọ̀ láti ṣàìmọ̀ràn àwọn àgbà tì, pàápàá nígbà tí ó bá jẹ́ ẹni tí ó ti ní ìrírí. Gẹ́gẹ́ bí Abneri tí ó ṣí kúrò ní ibùdó Sọ́ọ̀lù sí ibùdó Dáfídì, ti fi ìjà láàrin òun àti Joabu olórí ogun sílẹ̀. Asaheli, ọmọ ogun ẹlẹ́sẹ̀ yíyára àti àbúrò Joabu sì lépa rẹ̀. Abneri lọ́ra láti pa á, ó sì kìlọ̀ fún un pé kí ó yípadà kúrò lẹ́yìn òun. Àmọ́ Asaheli kọ̀ láti gbọ́ ọ̀rọ̀ yìí. Nígbà tí Asaheli sì súnmọ́ tí ó sì dí àlàfo náà, Abneri sì lo ọkọ̀ ara rẹ̀ láti pa á ní ọ̀gangan náà. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ìkìlọ̀ ní fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé ká jẹ́ elétí ọmọ. Ẹni tá a sọ pé ká má ṣàìmọ̀ràn àwọn àgbà tì. Kí ni ìmọ̀ràn àgbà? Kí sì làgbà?
Àgbà ní òye. Ẹni tá a bá pè ní àgbà, ó ní òye, ó ní ọgbọ́n, Ó ní ìrírí.
ó ní ìrírí.
Tí wọ́n bá wá ní ìmọ̀ràn rẹ̀, ó fi hàn pé láti inú òye àti ìrírí rẹ̀ ló fi sọ̀rọ̀ síta. Kì í ṣe tá a lè fi ọwọ́ ẹ̀yìn dà sọnù. Ká kàn fọwọ́ dà sẹ́gbẹ̀ẹ́ sọnù. Wọ́n ní ọmọdé lè ní aṣọ bí àgbà, ṣùgbọ́n kò lè ní àkísà bí àgbà.
Kò ní lè pàtàn bí aṣọ ti dàkísà.
Bẹ́ẹ̀ni.
Lóde òní, ó dà pé àwọn ọ̀dọ́ wa, àwọn ọmọ kéékèèké wa, àwọn èèyàn wa, ayé tá a ti wà lónìí, ká kún sọ bẹ́ẹ̀ pé ó dà pé ìmọ̀ràn àwọn àgbà yẹn kò fẹ́ tọ́ bí n tó nítumọ̀ mọ́ sí wa.
Torí pé a ti gbọ́n jù lójú ara wa ni. Àwọn èwe ìwòyí wọ́n gbọ́n lójú ara wọn. Tá bá sì máa sọ, á ní ìmọ̀ ẹ̀rọ ni. Ìmọ̀ ẹ̀rọ, ìmọ̀ ẹ̀rọ, ìmọ̀ ẹ̀rọ. Ṣùgbọ́n ibi tí ìmọ̀ ẹ̀rọ wà, ọgbọ́n tí Ọlọ́run fi fún wa gẹ́gẹ́ bí ẹ̀bùn, òun ni àwọn àgbà ń lò àti ìrírí.
Ẹni mọ̀ ẹ̀rọ, ẹ̀rọ ló ń lò mọ́ ní àbáwá là ń lo ìmọ̀ inú ẹ̀rọ?
Àwa ló yẹ ká máa lò, kì í ṣe ẹ̀rọ ló yẹ kó máa lo ọpọlọ tiwa. Torí àwa la dá ìmọ̀ ẹ̀rọ, àwa la sì mọ bó ti yẹ ká lò. Ṣùgbọ́n ìlòkulò ni àwọn èwe ìwòyí wọ́n fi ń lò. Ló fà á tó fi jọ wọ́n lójú pé tí n bá ti mú ìmọ̀ ẹ̀rọ, mo lè fi ṣe ohun gbogbo.
Kí wàá ní àtúbọ̀tán bí a bá rí ẹnìkan, bóyá ọmọdé, bóyá àgbà, ọkùnrin àbúrò tó sá ìmọ̀ràn àgbà, kí làtúbọ̀tán rẹ̀?
Ìṣubú ni àti ìparun.
Ọ̀rọ̀ àbí ṣubú
Ìṣubú Ìparun.
ni ó dé bá wọn.
Torí pé ìmọ̀ àgbà ó nítumọ̀, ọ̀rọ̀ àgbà wọ́n ní bí ò ṣẹ lónìí, yóò ṣẹ lọ́la. Àwọn òwe àgbà kan tó sọ pé ohun tí àgbàlagbà bá rí tó bá jókòó, bí ọmọdé bá gun igi lọ, tó gun lọ téńtélé, kò lè rí.
Ẹ rí, láì fi pé ká sọ tí ó wà níbí pé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ wa lónìí wọ́n ti pàdánù ẹ̀mí wọn o nítorí ìwà àìlákàsí ọ̀rọ̀ àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Ará, ta ló ń gbọ́ nímọ̀ràn? Ta ló ń tọ́ rẹ tó ní bàbá màmá kò nítumọ̀? Wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ kan, ẹ má bínú, wọ́n pè lérè ìbò, wọ́n ní Gen Z generation. Ìyẹn ni pé àwọn ìran òní, àwọn ìran òwò yìí ní kí náà mọ̀, kí náà rí, òye kí ló yé wọn. Ará, nípòkípò tó bá wà nínú àwùjọ Ọlọ́run ni, nínú ìjọ Ọlọ́run ni, ẹ̀yin akẹ́kọ̀ọ́, àlùfáà, ọmọ àlùfáà, akẹ́kọ̀ọ́ àlùfáà, àlùfáà kéékèé, ẹ má jẹ́ á kọ̀ ìmọ̀ràn àwọn àgbà, torí n tí wọ́n rí àwa ò tí ì débẹ̀. Tí a bá lè fi òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣì kejì ìmọ̀ràn àgbà nú ayé wa, ohun gbogbo yóò dára. Ẹ̀rí Abneri àti Asaeli, wọ́n kọ ìmọ̀ràn, wọ́n sì fi ikú ṣèfàjẹ́. Lórúkọ Jésù, a ò ní sọ ẹ̀mí wa nù. Arọ̀ wá, ibi ò ní bá wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí i, à ń bá arákùnrin wa yọ ayọ̀ ti ọjọ́ ìbí lónìí.
Ẹ ṣé o.
A sì gbàdúrà pé lórúkọ Jésù, ọjọ́ ìbí náà kò ní jẹ́ àṣemọ́ fún yín o.
Àmín Jésù.
Nígbà tí a ó tún máa ṣe ìmíì ní ọdún tó ń bọ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tún máa tẹ̀síwájú ní ayé yín o.
Àmín Jésù.
Ará, ọ̀rẹ́, ẹ̀gbọ́n, ẹ má jẹ́ ká kọ ìmọ̀ràn àwọn àgbà. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ẹ gbàdúrà fún wa.
Bàbá wa aláàánú jùlọ, ẹ tún ti rán ọ̀rọ̀ yín sí wa lówùúrọ̀ yìí. A gbà á ládùúrà wípé oore ọ̀fẹ́ láti má ta ìmọ̀ràn àgbà nù, oore ọ̀fẹ́ láti gbọ́ ìmọ̀ràn ká sì tẹ̀lé lórúkọ Jésù, ẹ yọ̀ǹda fún wa.
Àmín.
Ọlọ́run, ẹ ṣàánú fún wa o, ká má gbọ́n jura wa lọ.
Àmín. Àmín.
Kí òye yín, kí ọ̀rọ̀ yín kó jẹ́ olùtọ́nà fún wa.
Àmín.
Lópin ìrìn àjò wa, bàbá, ká délé ológo sinmi.
Àmín.
Ògo ni fún orúkọ ọmọ yín, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hallelujah. Àmín.
Àlàáfíà fún.